Hello, ọmọ dáadáa. Ní òní, a ó máa ka ìwé tí àkórí rẹ̀ jẹ́ Kòkòrò Àìfojúrí, Microbes. Ó yá, jẹ́ ká lọ. Èwe ní ìgbà àkọ́kọ́ tí Zara ní oore-ọ̀fẹ́ láti ṣe àyẹ̀wò àwọn kòkòrò àìfojúrí. Zara first did tests with microbes as a kid in class. Ní báyìí, ó ń ṣiṣẹ́ ní yàrá ìṣèwádìí lórí àwọn kòkòrò àìfojúrí. Now, she works with microbes in a lab. Òórùn burúkú kan ti inú fìríìjì ibi iṣẹ́ jáde. Zara yóò ṣe àyẹ̀wò rẹ̀. There is a bad smell in the work fridge. She will test it. Zara fẹ́ wádìí àwọn kòkòrò tí ó ń dá òórùn náà sílẹ̀. Zara wants to find the microbes that make the smell. Ó fi imú fín ilẹ̀. Òórùn náà bù sí i. She gives a big sniff. The smell hits her. Ó mú díẹ̀ nínú ara nǹkan náà, ó sì bẹ̀rẹ̀ àwọn àyẹ̀wò rẹ̀. She gets a bit of the flesh and starts her tests. Zara ṣe àkọsílẹ̀ lórí àyẹ̀wò rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní gbé gègé ìyọkúrò lé àwọn kòkòrò kan. Zara takes notes on her tests. She starts to rule out some microbes. Ó gbé àwọn ohun àyẹ̀wò kan sí orí àwo. Ní ọjọ́ kejì, wọ́n ti hu móòdù. She plates some of it. There is mold on the plate the next day. Ó ṣe oríṣiríṣi àwọn àyẹ̀wò. Àkọsílẹ̀ àwọn kòkòrò àìfojúrí náà sì bẹ̀rẹ̀ sí ní jooro. She does a host of tests. The list of microbes gets thin. Ṣé kòkòrò tuntun ni? Ó ṣe àwọn àyẹ̀wò rẹ̀ ní ọ̀nà mélòó kan. Is it a new microbe? She does her tests a few more times. Ó bá alábàáṣiṣẹ́ rẹ̀ kan sọ̀rọ̀. Arákùnrin náà yóò ṣe àwọn àyẹ̀wò tirẹ̀ láti ní àrídájú. She talks to a work pal. He will do his tests as well to make sure. Kòkòrò àìfojúrí tuntun ni. Báwo ni kòkòrò yìí yóò ṣe ràn wá lọ́wọ́? It is a new microbe. How will this microbe help us? Nísìnyí, a fẹ́ kọ́ àwọn ọ̀rọ̀ tuntun tó jáde nínú ìwé tí a kà. Àkọ́kọ́, òórùn, that smell. Òórùn, smell. Àkọ́kọ́, first. Àkọ́kọ́, first. Díẹ̀, a bit. Díẹ̀, a bit. Tuntun, new. Tuntun, new. Sọ̀rọ̀, talk. Sọ̀rọ̀, talk. A ti wá sí òpin ìwé kíkà tí òní. Rí wípé ò ń lo àwọn ọ̀rọ̀ tuntun yìí ní gbogbo ìgbà.
Ó dàbọ̀, a ó tún ríra ní ọjọ́ mìíràn